Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yọ̀ Èkó. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kí a má máa inherit other people's enemies, ká má jogún ọ̀tá àwọn èèyàn tá a mọ̀. Wọ́n lè jẹ́ bàbá, wọ́n lè jẹ́ ìyá wa, wọ́n lè jẹ́ ẹ̀gbọ́n, wọ́n lè jẹ́ àbúrò, wọ́n lè jẹ́ ọ̀rẹ́, wọ́n lè jẹ́ alábàágbé. Torí pé lágbájá ń bá lágbájá jà, ìyẹn ò ṣe pé wọ́n di ọ̀tá ẹ̀ o. Stop kissing people's asses. Kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ijó oníjà tó yẹ pé tẹ bá rí onítọ̀hún yẹn, ẹ ní fẹ́ bá sọ̀rọ̀ ọ̀, ẹ máa máa sọ̀rọ̀ ẹ̀ láìdá. Kó dá, kò sí nǹkan tó kàn yín. Ẹ má gbàgbé pé ẹni tí ẹ̀ ń gbèjà lónìí, ẹ lè bá jà lọ́la, because kò sí arẹ́ má jà. Tí wọ́n bá jà, tí ìlọ yín tó bá ṣì wọ̀, ẹ parí ìjà yín, but tí ìlọ yín ò bá wọ̀, you can go your separate ways. But nítorí pé àbúrò mi ń sìn, ó ń bá ọ̀rẹ́ ẹ̀ jà, màá wá rí ọ̀rẹ́ mi ní kí, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀ o. Ọ̀ ìyá mi, mo rántí ìgbà kan tí bàbá mi tiẹ̀ fi ṣeré pé lágbájá tó ń bá kú, ká má jẹ́ kó wá síbi tó kú òun. Mo ní, "Bàbá mi, ẹ ti kú already, báwo lẹ ṣe fẹ́ mọ̀ bóyá ó wá àbí kò wá?" Bàbá mi dẹ̀ rẹ̀ ìjọ yìí, onítòótọ́ ni mo sọ. No, torí bàbá mi ń béèyàn kan jà ń sìn yíyan sọ pé mo fẹ́ bónítọ̀hún jà, àbí tó yẹ pé onítọ̀hún ṣẹ̀ mí personally. Tí àmì bá ń báyàn jà, mi ní sọ pé mo fẹ́ bá jà. Àìmọye èèyàn tí ìyá mi ti bá jà tó yẹ pé tó bá yẹ pé mo fẹ́ ṣe kémi náà bá wọn jà, wọ́n mà ti parí ìjà wọn lónìí o, wọ́n ti tún ń ṣeré. Kí wọ́n á dá sí, kí n sọ pé torí pé wọ́n bá ìyá mi jà, èmi náà fẹ́ bá wọn jà? No, nobody is perfect. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú pé ìyá mi ń bá àbúrò ẹ̀ jà àbí ìyá mi ń bá ẹ̀gbọ́n ẹ̀ jà, kí wọ́n á máa fi kanra mọ́ àwọn family. Kò sí nǹkan tó kàn mí, àfi tó yẹ pé wọ́n ṣẹ̀ mí personally. Tọ́rẹ̀ mi bá ń bá èèyàn kan jà, kò sí nǹkan tó kàn mí. The only thing tí mo kàn máa ṣe ni pé tí n bá rí onítàn, máa kì í, but mi ní bóyín jọ àbí tí máa make ọ̀rẹ́ mi feel uncomfortable. Má dẹ̀ bá wọn dá sí, tó bá dẹ̀ ṣe dá sí, má máa wò, but mi ní dáná sí ìjà wọn, mi ní fikún, mi dẹ̀ ní yọ kúrò. I won't be instigator of their problem, because ẹlòmíì náà instigator ni. Táwọn méjì bá ń jà, àwọn Ọlọ́run máa rántí ẹ pé ṣo rántí nǹkan tó ṣe fún ẹ níjọ́ kan, ṣo rántí nǹkan tó ṣe fún ẹ níjọ́ kan báyìí, which is not good. But ẹ má inherit anybody's enemies. Kò sí nǹkan tó kàn yàn bẹ́ẹ̀. Kí ẹ má gbàgbé pé pàṣán tó fi nà yálé, ó wà níbi tó hang ẹ̀ sí, wọ́n lè fi nà ìyàwó. Torí ẹ̀ ń purọ́ fúnra yín lónìí sìn, ẹ̀ ń bóyin, inú yín dùn. Ọlá ẹ lè já o. And the more time get older, the more tó yẹ pé àwọn ọ̀rẹ́ ta ní ó máa máa wà reduced. It's life. A máa ń kà nínú quote, a máa ń kà nínú ìwé. It will be reduced because some time in life, o fẹ́ peace. Àwọn tó bá dẹ̀ fún yàn ní peace, you have to let them go. Ìyẹn mi pé torí pé ọkọ mi ń bẹ èèyàn kan jà ń sìn, ọ̀rẹ́ màá wá rí mi ní kí ló kàn mí pẹ̀lú ìjà wọn? Tí n bá ti dá sí, tó bá sọ pé àwọn òṣèré mọ́, that's it. Àfi tó pọ̀ ọ̀rẹ́ iṣẹ́ mi, mo mọ̀ pé ọ̀rẹ́ iṣẹ́ mi nìyẹn. But ọ̀rẹ́ ò bá ṣẹ́ mi, èmi máa kí o, because tó bá parí ìjà lọ́la ń sìn, bó ni mo fẹ́ fojú sí? So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ẹ má jogún ọ̀tá ọlọ́ta, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀, because ẹ ń ṣeré lónìí, ẹ lè jà lọ́la. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ọlọ́run má mú wa o, kọ́lọ́run máa pa àlọ àti àbọ̀ wa mọ́. Peace out, ire o.